Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo ríre gbà ní tèmi, bàbá mímọ́, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Mo ní mo ríre gbà ní tèmi, ayérayé nínú ayérayé, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Bàbá mi lànà, bàbá mi lónìí, bàbá mi tó lọ kọrin kése, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Ajípọ̀jọ́ ikú dà, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Arábátá rìbìtì, àrìbìtì rábátá, bàbá àgbàlagbà ńlá, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Mo ní mo ríre gbà ní tèmi, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, kábíyá ò mọ̀mọ́ sí, olódù ọmọ àrè, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Mo ní oore rẹ nínú ayé mi, àjẹjẹ tán ni. Mo ríre gbà ní tèmi, àánú ló fi ṣe, oore ọ̀fẹ́ ló fi ṣe. Sáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́ ayé. Bẹ́ẹ̀ ni, ire, ire, ire ni mo kó délé ní. Ire, ọwọ́ ire, ọwọ́ ayọ̀. Òun náà ni mo bá wọlé lọ́jọ́ tìtì ní. Òun ló jẹ́ kí n máa pé mo ríre gbà ń tèmi. Nítorí pé bàbá mímọ́, bàbá àgbàlagbà oyè, ẹni tó ní gbogbo ire lọ́dọ̀, òun ló ṣe èmi lóore. Ẹ̀yin ńkọ́? Ẹ ń wò mí. Ẹ̀yin náà ya pé tiyín nítorí pé àwọn bá mi wọ́n mọ̀ pé apẹ̀mọ́ra ẹni báyìí, òun náà la máa ń pe tèmi dire. Èmi ti ríre gbà gbogbo ìrìnsí mi lọ́jọ́ tèní, gbogbo ìwọlé àti ìjáde mi. Ire ni nítorí pé mo ti ní bàbá tó tó gbójúlé, mo lólùgbàlà tó tó fẹ̀yìntì, tó sì jẹ́ pé ayé èṣù àti ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ ẹ̀. Òun náà ló kó gbogbo ire yìí ló kó lé mi lọ́wọ́. Kí n máa fi ẹ náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lọ́wà Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ tí mo pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, àwa àti àwọn gbajúgbajà náà la máa ń wá. Àwa àti àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ, àwọn oníṣòwò pàtàkì, àwọn onímọ̀, àwọn tí ẹ̀yin pàápàá tẹ̀ fẹ́ rí. Àwọn lọ́jọ́ máa ń wá sórí ètò tèmi, á sì tún wá ṣe kíni, á sì tún wá mìrìn gidi alárinrin nítorí pé àlejò mi náà ta tún máa jọ sọ̀rọ̀ léni. Àwọn náà ti wà lórí ìkàlẹ̀ àjọdé ni. Gbogbo ọ̀rọ̀ ọ̀mọ̀ràn tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi pàápàá, ẹ jọ máa gbọ́ lẹ́nu àwa méjèèjì ní bóyá ká kúkú máa sọ pé kí wọ́n sísọ ní ojú àwọn àlejò. Àlejò mi ò sì ṣe é gún. Ẹ káàbọ̀ sórí ètò bọ́dà mi.
Ẹ káàbọ̀ ma, yes ma.
Ẹ rọra sà.
Ẹ káàárọ̀ ma.
Ẹ kú ojúmọ́.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà dáadáa ma.
Mo tiẹ̀ mọ̀ pé dáadáa tí bá ti wò láti bí ọwọ́ ìgò yín tí mo wá wò lọ síbi wristwatch yín.
Bóyá kí n bọ̀.
À, ẹ má bọ̀. Ó fine. Àgbọ̀ ṣó fine gan.
Ó fine gan.
Ètò fine gan.
Ó fine gan.
Ẹ wà àlejò mi now. Ó ti fine jù. Ó ga lórí ètò lẹ́ni kí máa fi lè náà kí kọ́kọ́ máa fi kí gbogbo èèyàn olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá nílé lóko àti lọ́nà odi jákèjádò ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Star Times tí ó nawọ́ dé pátápátá tí ẹ máa ń fi ọ̀rọ̀ kóríyá tí ẹ máa ń fi ránṣẹ́ sí wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Ipa ò ní pín láṣẹ Ọlọ́run ọba. N tá fi tẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Ẹ̀yin náà dẹ̀ rí, n tí ẹ̀ ní lè máa fi wò wá mọ́, Elédùwà ò ní jẹ́ kẹ́ ẹ rí. Àlékún owó, àlékún ọmọ, àlàáfíà, baálẹ̀ ọrọ̀ náà ni Elédùmarè ó máa bá ń gbé fún yín lọ́ọ̀dẹ̀.
Ọ̀rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lówùúrọ̀ èní, òun ni màá pe àkórí ẹ̀ ní "Jókòó síbi tí wọ́n ti mọ ìwúlò rẹ̀." Ẹ̀hẹ́n, ohun yẹn nìyẹn. Jókòó níbi tí wọ́n ti mọ ìwúlò rẹ̀, níbi tí gbogbo ìhùwàsí rẹ ti nítumọ̀ sí wọn, gbogbo ìṣesí rẹ pátápátá, níbi tí wọ́n ti fẹ́ràn rẹ. Mo mọ̀ọ́mọ̀ sọ wípé ìwúlò. Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ràn láti máa tira wa máwọn èèyàn lọ́rùn, bóyá nítorí ìdí kan tàbí èkejì. Gbajúgbajà ní lágbájá, wọ́n gbọ́dọ̀ máa rí mi pẹ̀lú ẹ̀ ní. Tàmẹ̀dùn ti di celebrity, jẹ́ n rè cleansing mọ́. Lágbájá tó sì jẹ́ gbajúgbajà rèé, kò rí ìwúlò tiẹ̀ bó ti ń wò kéré mọ́. Ó jọ nǹkan kan báyìí lójú ẹ̀. Bó bá ní à, "Esma, mo fẹ́ wá kí yín ni, ṣé wà ní àá ní àmì sílé? Ó máa tó oṣù tó ń bọ̀ kí n tó dé." À, jókòó dúró níbi tí wọ́n ti mọ ìwúlò rẹ. Gbogbo ẹ̀ caucus, maybe àwọn ọ̀rẹ́ tí wọ́n ò fẹ́ ẹ, wọ́n pé wọ́n ò fẹ́ ẹ nílùú òǹdarin, ta ni ó bọ̀ ọ́ gbé? Ah, bẹ́ẹ̀ dẹ̀ rèé, ó dáa ká máa fi òṣùwọ̀n tó dáa lórí ara tiwa náà. Tó bá ní celebrity ní lágbájá, gbajúgbajà ní tàmẹ̀dùn, bí ò tí ẹ pè mí màá lọ, òun rèé tàbùkù ara rẹ ni. Ó kúkú dáa kó o kúkú fìdí ẹ̀ mọ́lé rẹ ju pé kó o lọ kó o má rẹ́ni kí ẹ pẹ̀lẹ́ ń bẹ̀. Tí n bá wá ní kó o bẹ̀rẹ̀ sí ní ṣí, ó mọ̀ rí nǹkan ṣí, nítorí owó ló fi wọkọ̀ débẹ̀ bó o bá lọ́kọ̀. Bó o bá lọ́kọ̀, ó repo sọ́kọ̀ ọ̀hún. Àwọn àsìkò tó ń rè fi ṣòfò ńkọ́, bó o bá kúkú fi wọ́n ṣe tó dáa, yóò kúkú ní ìtumọ̀ nínú ayé ẹ̀. Èmi nìkan kọ́ mo wà lórí ètò, àlejò mi wà ń bí bí ti ń ká mi lára ni mo ti ń sọ. Bọ́dà mi, ẹ sì máa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n eléyìí tí ẹ bá lẹ́nu mi yìí lénìí, tá a bá pé kéèyàn dúró àbí kó jókòó níbi tí wọ́n bá ti mọ ìwúlò ẹ̀, káyé fara wa bẹ àwọn tí wọ́n mọ̀ wúlò wa káàkiri, kí lẹ rí sí i láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Actually, tí bá a máa sọ pé, òyìnbó máa sọ pé keep value to yourself.
Bẹ́ẹ̀ni.
Value yourself.
Value yourself.
So ìwọ tí o bá ti lè value ara ẹ, wọ́n máa disvalue ẹ náà last náà ni. So the best thing tó lè ṣe náà ni pé nǹkan tó bá rí, tó bá mọ̀ àyíká tó wà, tó bá mọ̀ pé wọ́n fẹ́ràn ẹ, wọ́n pọ́n ẹ lé níbẹ̀, ó sì dájú pé kó wá lọ síbi tó jẹ́ pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti gba tiẹ̀.
Wọ́n tiẹ̀ mọ̀ pé òun dún bẹ̀.
Ẹ̀hẹ́n, so the best thing tí èèyàn lè ṣe ni pé kó dúró sí tó ti gba tiẹ̀, tó ti mọ̀ wúlò ẹ, tó ti rí iṣẹ́ ọwọ́ ẹ. Kò wá ní jẹ́ pé wàá lọ síbi tí wọ́n ti máa máa pòwe fún ẹ pé adìẹ ń làágùn, àrí.
Ìyẹn ni ò jẹ́ á mọ̀.
So
Àwọn máa bi ẹ́ pé ìgbà wo lẹ̀ ń lọ, ṣé ẹ̀ tí ì ṣetán àti lọ ni, àbí kò tiẹ̀ jókòó gan kó má rẹ́ ní kí ẹ pé ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà, ṣé dáadáa lẹ dé. Bí ibi tí àlejò mi tiẹ̀ bá wọlé, mo nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀. Wọ́n ní olóyìnbó sọ pé value yourself. Bí èèyàn bá kúkú kọ́kọ́ ná ní ara tiẹ̀ gangan, ṣé kò wá dáa? Àwọn ìwé mímọ́ gan, wọ́n ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara rẹ. Wọ́n sọ pé fẹ́ràn ọmọlàkejì ju ara rẹ lọ. Ó túmọ̀ sí pé gbogbo ibi tí wọn ò bá ti fẹ́ wa, ẹ jẹ́ ká wa gangan ká kọ́kọ́ máa yára wa ní brain, bí màá ṣe sọnù, ká máa jìnnà síbẹ̀, ká lè fi àpọ́nlé tó dáa fún ara tiwa pàápàá. Ní bóyá tiẹ̀ ní nǹkan tó ń ṣe fún wọn, ṣé ẹ mọ̀ pé àlejò mi, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa jẹ́ pé ó máa ní nǹkan tó ń ṣe tó dáa, tó dáa, tó dáa, ṣùgbọ́n nítorí pé wọ́n ti ń rí ẹ jù,
Ò ní ní value mọ́.
Ò ní ní value mọ́ nídìí nǹkan yẹn. Àrà mẹ́ẹ̀rírí wọ́n á pé mo rórí ológbò látẹ. Níbi tí wọ́n gbà Ẹ má worry, lágbájá máa tó dé. Àwọn nǹkan tí wọ́n ń rí lára ẹ tó tún dáa.
Time tó yẹ pé ẹni ẹ̀ dẹ̀ fi máa fi ṣiṣẹ́ fún ara ẹ̀.
Fúnra tiẹ̀.
You are using to serve another person else.
Wàá tún Bọ́ ẹlòmíì, wọn ò sì tinú wá mọ̀ ọ́n fún ẹ.
Tí ò dẹ̀ wá value ẹ̀.
Wọn ò ní fi ṣe àpọ́nlé fún ẹ. Àbá kúkú máa jókòó sí ibi tí wọ́n bá ti mọ àwọn ìwúlò wa. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá àtìyín. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Bọ́dà wa, nítorí pé ẹ wà pẹ̀lú mi lórí ètò, kí n fún yín ní àǹfààní. Orin wo ló wù yín ká lọ wò ń lé kí a fi fẹsẹ̀ rajó?
Orin. Ah, a jẹ́ orin ọ̀gá mi kan nìyẹn o, Mr. Gbéra, tó kọ Ọlọ́run ló mú mi bọ̀.
A mọ̀ pé ó dàbí pé olórin lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ tí ì ní àwọn fọ́nrán?
Mo ti lórin, mo ti lórin lẹ̀.
Ẹ fẹ́ ká kọ́kọ́ lọ wo ti ọ̀gá yín, Ọlọ́run ló mú mi bọ̀. Ó dà, ẹ jẹ́ ká lọ wò ó, Gbéra, Ọlọ́run ló mú mi bọ̀. Tí a bá rí fọ́nrán ẹ̀, ká wá orin ọ̀gá yín ìmíì tá a lè lò. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Tá a bá fi máa padà dé, a máa kàn lọ àgbàmì ètò ní pẹrẹwu. Èmi àti àlejò mi náà la ṣì jọ wà lórí ètò, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi tí ẹ̀jọ̀ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn lẹ́nu wa kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan. Àwọn náà sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wọ́n torí pé odú náà ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ tí ì mọ̀ wọ́n, àlejò mi máa ṣe àfihàn ara wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́ bá a ti jọ wà lórí ètò. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ kú àtótónu látòórọ̀. Àwọn aráalé ti rí ojú yín, ká sì kúkú kan lọ agbami ètò bá a ti ṣèlérí fún wọn. Bóyá kẹ́ ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé náà, orúkọ yín.
Orúkọ mi ni Elijah Olúwaṣẹ́gun Ọ̀tá Ìbáyọ̀mí, táwọn èèyàn mọ̀ sí Ọmọọba Adétósìn.
Elijah Olúwaṣẹ́gun Ọ̀tá Ìbáyọ̀mí, Ọmọọba Adétósìn. Ẹ̀yin nìkan tán, àdúró orúkọ tó sì ròǹgbàròǹgbà yìí. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni bọ́dà mi Elijah Ọ̀tá Ìbáyọ̀mí máa ń ṣe?
Olórin.
Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Olórin ni mí. Mo dẹ̀ tún ń ta aṣọ, mo ń ta ago, mo ń ta bí àwọn bíi jewelries bẹ́ẹ̀. Nǹkan tí mo tún ń ṣe.
Ẹ̀yin ọkùnrin kùnrin, ẹ tún ń ta jewelry, ẹ ń ta aṣọ, ẹ ń ta gbogbo ẹ̀. Ó dáa. Ṣùgbọ́n ẹ ní olórin ni yín. Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Mo máa ń kọrin ẹ̀mí, èyí tó àwọn èèyàn mọ̀ sí orin Ọlọ́run.
Gospel music.
Mo dẹ̀ tún máa ń kọ secular àti highlife táwọn èèyàn mọ̀ sí bí orin party, Tùǹgbá bẹ́ẹ̀.
Tùǹgbá. Jùjú, every every.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Orin ìfẹ́.
Gbogbo ẹ̀ pátápátá.
Papọ̀ papọ̀.
Pátápátá.
Inspirational. Irú genre of music wo lẹ máa ń ṣe?
Mo wá ń ṣe irú gospel song bẹ́ẹ̀. So, ìyẹn náà la kọ́kọ́ ṣe, so kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa bọ́ sí highlife àti tùǹgbá bẹ́ẹ̀.
Ó túmọ̀ sí pé ẹ máa ń ṣe tùǹgbá, ẹ ṣe highlife, ẹ kọ hip hop, ẹ kọ fuji, ẹ kọ every every.
Irú tí a bá fẹ́ kọ hip hop ní orí stage bẹ́ẹ̀, a máa ń pè ní repertoire. So, Gbogbo ẹ̀ bọ̀ bẹ́ẹ̀.
Ẹ kọ gbogbo ẹ̀. Ẹ mú àmúlùmọ́là bí. Àmúlùmọ́là náà ni Yorùbá ó pè é. Èbó ni repertoire. Ó dáa. Ẹ jẹ́ ṣe báyìí, ṣe ti bára yín nídìí iṣẹ́ orin, ó ti tó ọdún mélòó?
Ah, ìyẹn deep o.
Ó deep gan.
Tí mo bára mi nínú orin, mi lè sọ pé mo bára, okay, ẹ jẹ́ ká sọ pé mo bára mi nínú orin, a dẹ̀ tún bí mi sínú orin. Torí ìyá tó ń bí mi lọ́mọ, ìyá tó ń bí mi lọ́mọ máa, wọ́n ń ṣe olórin tó ń bí wọ́n ń kọrin káàkiri. Ìyá tó bí mi lọ́mọ jẹ́ èèyàn tó máa ń compose, ó jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń gbóhùn Ọlọ́run.
Láti kọrin.
Láti kọrin. But wọn kò ṣe pé wọ́n ń kọ káàkiri, wọ́n máa compose, wọ́n dẹ̀ máa kọ lẹ̀.
Sílẹ̀. Kí ni wọ́n máa ń fi àwọn composition yẹn ṣe?
Ọjọ́ tó bá ti fẹ́ dúpẹ́ ní church,
Wọ́n kàn gba microphone ni.
àwọn kan máa lọ, Wọ́n kàn máa ra kọ́ bọ́lọ́run ṣe fún wọn, wọ́n dẹ̀ máa fi dúpẹ́, wọ́n dẹ̀ máa lọ jókòó.
Kò wá sí choir kankan bẹ́ẹ̀ tó lè type anointing.
So wọ́n ṣe choir. So irú èmi báyìí sìn dẹ̀ ní, èmi máa sọ pé bí wọ́n bí mi sínú orin yẹn ni. Yorùbá ní tí èèyàn bá bá tàn, èèyàn á bá èèyàn máa bá àrọ́bá, bàbá ìtàn.
Á bá àrọ́bá, sì rèé bàbá
So níbi tó bí mi sí àti gbogbo àwọn tó wà níbẹ̀ nígbà tó ṣojú wọn. So according to this thing was pé wọ́n bí mi Sínú orin gangan. Wọ́n yẹ bí mi, àwọn ẹ̀ bẹ̀rẹ̀ sí máa kọrin, wọ́n ṣàríyá, wọ́n ṣe gbẹ̀rẹ̀ nínú church lọ bí mi sí. So wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀, so kò jọ pé bí wọ́n bí mi sínú orin gangan gangan náà ni. Nǹkan pé ní ìlànà church lọ bí mi sí, wọ́n náà bí mi pọ́ bẹ̀rẹ̀ sí máa ṣàríyá, kọrin throughout the whole day.
Wọ́n pé a tún ti bí orin kan o.
So kò lè ṣẹlẹ̀ gangan ni.
Ọmọ la tọrọ, orin la bí o. Inú ìjọ wo lẹ̀ ń lọ ná? Ẹ má bínú.
Ọmọ bíbí Kérúbù ni mi o, C&S, Cherubim and Seraphim.
Kérúbù and Seraphim. Ẹ ó dáa. Bí a ti gbọ́ pé wọ́n bí yín sínú iṣẹ́ orin, bẹ́ẹ̀ ṣe bọ́ta báyìí, wẹ́n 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 tẹ̀yìn gan ké orin ni, àwọn kan gbọ́ ni, àwọn èèyàn kan gbọ́ ni. Ṣùgbọ́n ìgbà wo lẹ mú iṣẹ́ orin lókùnkúndùn tẹ́ ẹ wá mú professionally, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí iṣẹ́?
Màá sọ pé first concert mi was 2015.
Ìyẹn ti ń lọ bí ọdún 8 báyìí.
2015 ni mo ṣe first concert pé okay, pé mi náà pé mo ṣe pé okay.
Ẹ launch out.
So that was 2015 mo kọ́kọ́ ṣe. So láti bẹ̀ ẹ̀ pé ọ̀rọ̀ léwe. So torí ìyẹn mo mú gan lọ́dọ̀ lẹ́nu ìyá mi gan pé irọ́ o, ìwé ló máa kà ó, kọ́kọ́ kàwé náà.
Ìwé lọmọ máa kà ó, ìwé lọmọ máa kà ó, ò ní bá wọn ti truck.
So So ìwé yẹn ló ṣe kinní gan gbà yẹn. So ẹ mọ̀ pé ìyẹn nílùú tá wà, ká tó rí admission rí gbogbo, ó máa ń rí bákan bákan bákan
Jam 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 everybody.
So ó máa ń rí bákan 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 bákan.
Bàbá Yaba náà ó ṣe tiẹ̀ ish.
So òun ló fi dín pé, but nínú ìwé yẹn náà ni mo ti ṣe first album mi.
Lẹ́nu ìwé yẹn.
Lẹ́nu ìwé yẹn náà, that was 2019 tí mo pa àkórí ẹ̀ ní Efata.
Efata.
Ọ̀run ṣí.
Ilé ìwé gíga wo lẹ wà nígbà yẹn tẹ́ ẹ ṣe first album yín?
Kwara State University, táwọn èèyàn mọ̀ sí KWASU.
Course wo lẹ ṣe?
Business Education.
Business Education. Ó dáa, ẹ ní ẹ launch out ara yín ní year 2015. Kí ni àwọn àpẹẹrẹ tẹ́ ẹ rí ní àsìkò ìgbà yẹn tẹ́ ẹ fi wò ó pé, ah, iṣẹ́ orin yìí àṣelà ni, àkọlà ni?
Nígbà yẹn tí mo ṣe tí mo ṣe tí mo ṣiṣẹ́ yẹn tí mo ṣe ń gbà yẹn, mọ̀ pé àti bẹ̀rẹ̀, wọ́n máa dàbí ẹni pé nobody will believe in the dream already.
Nígbà yẹn, mo Òní lẹ fi sọ.
To just be like you are the only one seeing yourself in the line. Wọ́n máa dàbí pé ìwọ nìkan ló ń ríra ẹ lójú ọ̀nà yẹn.
I'm
So ìwọ ló máa try láti la ọ̀nà yẹn káwọn èèyàn lè rí ẹ pé ọ̀nà yìí o, àyọkẹ́ jẹ́ ká tẹ̀lé báyìí. So nígbà tí mo ṣe first concert mi nígbà yẹn, support yẹn lágbára díẹ̀ náà, but ẹ mọ̀ kò it's not as kò ń ṣe bí mo ṣe expect ẹ̀.
Kò lè dàbí.
So gbà yẹn àgbàtẹ̀dẹ̀ ṣe tán, lóòótọ́ náà mo ti máa ń lọ fún show káàkiri, fún wedding, fún gbogbo ẹ̀bọ̀n pé kí mo kọ́kọ́ ṣe concert, pé èmi náà fúnra mi, mo pé èmi náà pe àwọn èèyàn nípa ẹ wá sí concert mi. Ìyẹn ni
Náà ni láti sọ pé òun lẹ launch out ara yín.
So ìyẹn ní 2015, but a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbàkóso nígbà yẹn. So láti bẹ̀, ìgbà tí a dẹ̀ rí turn up ẹ̀, a dẹ̀ bẹ̀rẹ̀ sí
Ìlú wo lẹ ti ṣe? Ṣé Kwara náà ni àbí?
Kwara kọ́, Ogun State.
Ogun State lẹ ti ṣe. Àwọn olórin ẹ̀mí wo ló bá yín kópa ńbẹ̀?
Àwọn olórin ẹ̀mí tó bá mi kópa ń bẹ̀, à ń pè kan ní Ẹ̀rí Ṣílò. So lẹ́yìn pé à ń pè kan lẹ́rìí Ṣílò, à ń pè kan ní Ọlá Jésù. So àwọn méjì tí mo pè ń gbà yẹn ni pé torí pé ó dà ń pè mí nìkan mo ríra mi, ẹ lè mọ̀ pé bó tá bá fẹ́ pè yàn, gbogbo ẹ̀ nílò owó fún àwọn kankan kankan.
Bẹ́ẹ̀ni, wọ́n gbọ́ transportation wa, logistics wa, ìgbà wa, àwo wa, ìṣàsùn wa.
Nǹkan tí èèyàn bá dẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ àti lè fáwọn tó máa sponsor yàn, kó tó dé pé wọ́n máa fún yàn ní owó ń gbà yẹn, wọ́n máa dàbí pé àìtí mọ̀ ẹ lọ títí bẹ́ẹ̀. So kò jẹ́ kí èèyàn lè ráyè pé àwọn tó wúyàn láti pè gangan wá sí show yẹn gangan.
Ó dáa, ṣùgbọ́n nígbà tẹ́ parí show yẹn, ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀, ká reverse back pé bá ti kúrò ńbẹ̀ báwọn, á tún tẹ̀síwájú ni. Nígbà tẹ́ parí show yẹn, kí ni àwọn àpẹẹrẹ tẹ́ rí nípa iṣẹ́ orin lọ́dọ̀ tiyín?
Ah, àwọn àpẹẹrẹ tí mo rí náà, ṣé ní ti dídá bẹ̀ Ṣé ní ti dídá bẹ̀ àti the other side ẹ̀?
Nígbà tẹ́ parí show. Àti dídá. Ẹ kí àwọn nǹkan tó kàn lè tẹ́ kàn lè wò pé, ah, ok, a máa continue náà ni.
Ti first concert yẹn, ti dídá ẹ̀, òun ni pé gbogbo àwọn ọ̀rẹ́ mi tájọ ṣe secondary school gbà yẹn, àwọn tí mi expect pọ́ lè wá, Gbogbo wọn lọ́wọ́.
Turn up, gbogbo wọn náà wá.
In fact, torútorú ló fi dé, torí mo kọ̀ ìgbà yẹn ẹgbẹ́ social network kò tí wà rampant lọ títí bẹ́ẹ̀, kò jẹ́ wípé Facebook nìkan.
Ìgbà tá kí láti ẹ̀gbọ́n kí èmi gbọ́njú gbàgbà, ṣé kò ń ṣe to go kọ́ ni? Ẹ̀hẹ́. So it's not something we can upload easily like that. So àwọn tí mo message pé à pé ọjọ́ báyìí báyìí ni concert mi tẹ, I wasn't expecting them at all. Because wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí máa dé lóru pé à, ọmọ ọba kínìkan kìnìkan. So Ẹ̀hẹ́.
Ọmọ ọba ò jẹ́ bẹ́ẹ̀.
So ìtọ́jú ẹ̀ tí wájú other side pé táwọn òyìnbó lóyìnbó máa ń pè ní negative side there was à ń pé ẹ̀gbẹ́ bí kí kéèyàn sanwó fún onírinṣẹ́, kó onírinṣẹ́ má tètè kó onírinṣẹ́ dé bọ̀rọ̀.
Kábíyèsí ọlọ́gbà, wọn sì ti mọ̀ pé ọmọ kékeré kú ni, kò sí tó máa fi wá ṣe.
So kó wá dípọ̀ ga olórí ló ń fagídí lọ ru speaker fúnra ẹ pé ọ̀sẹ̀ ṣàjẹká ẹ má wọrí tó wáyé pé ní gbé wá, jẹ́ kí n gbé wá gbé nǹkan mi fúnra mi.
Abẹ́rẹ́ Ọlọ́run.
So òun ló fi
Ẹ mọ́ dojú tì wá bí ilé ni.
So torí pé it's something we've have planned for a long time.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tó ṣẹlẹ̀ kankan tí mo tún rí ní other side ẹ̀ nìyẹn.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣì máa sọ àwọn nǹkan tẹ̀tẹ̀ tí bá pàdé dáadáa, bóyá bí àdójúkọ nídìí iṣẹ́ orin yìí ẹ̀ tá a bá dé apá àbí ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwo orin yín alákọ̀ọ́kọ́ ẹ gbé jáde ní 2019.
2019.
Àwo orin mélòó lẹ ti ní?
Àwo orin kan péré mo sì ní o.
Ẹyọ kan.
But mo ti ní àwọn single tó pọ̀ ńlẹ̀.
Tó pọ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
2019 yẹn, kí ni title lọ àwo orin yẹn?
Ẹ̀fàtà, Ọ̀run Ṣí.
Ó ní track mélòó nínú?
Ó ní track mẹ́rin.
Ó ní track mẹ́rin. Kí ni àkórí alákọ̀ọ́kọ́?
Àánú Rẹ̀, Jẹ́ Ká Yìn Bàbá, Ẹ̀fàtà, Appreciation.
Jẹ́ Ká Yìn Bàbá, Appreciation. Èwo lẹ́yìn máa ń fohùn yín kọ fún wa gan bẹ́ẹ̀ náà, torí àtàárọ̀ láṣà.
Ah, Jẹ́ Ká Yìn Bàbá yẹn ni màá fẹ́ kọ o.
Olórin ni yín, a sì tí ì gbóhùn yín. Ẹ jẹ́ gbóhùn yín ní ìṣẹ́jú mélòó kan ká tó lọlé agbára.
Ok. Ṣé pé kí n kọ Jẹ́ Ká Yìn Bàbá yẹn àbáyà bí?
Ẹ báyìí náà ni.
Jẹ́ ká yìn bàbá, jẹ́ ká yìn Jésù, ṣe bóun lọ́ba tí ń gbà ní. Jẹ́ ká yìn Jésù. Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ti kú tí wọ́n lè yìn bàbá. Kí ló ṣe mí, kí ló ṣe wọ́ tá ò ní lè fọpẹ́ fún bàbá? Ah, ò bá jẹ́ ká yìn bàbá, jẹ́ ká yìn Jésù, ṣe bóun lọ́ba tí ń gbà ní.
Ó yá. Ọba tí ń gbani.
Jẹ́ ká yìn Jésù.
Jẹ́ ká yìn Jésù. Òun lápá ńlá tó solé ayé ró, òun lẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, òun lọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí gbanigbani ayé sáyà olódù ọmọ rè. Mo ní kí ni ó wàá jẹ yóò tí wọn ò ní lè máa fọpẹ́ fún bàbá. Ó yá.
Jẹ́ ká yìn bàbá, jẹ́ ká yìn Jésù, ṣe bóun lọ́ba tí ń gbà ní. Jẹ́ ká yìn Jésù.
Ẹ kọ̀ọ̀kan sí fún wa nínú àwọn orin yẹn náà.
Bóyá ẹ kí n kọ Ẹ̀fàtà.
Ọ̀run ṣí.
Ẹ̀fàtà o, tètè ṣí nítorí ọ̀rọ̀ mi.
Bàbá.
Ẹ̀fàtà o, tètè ṣí nítorí ayé mi. Ẹ̀fàtà o, tètè ṣí nítorí ọ̀rọ̀ mi.
Ẹ̀fàtà o.
Ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀ gan nínú Ẹ̀fàtà yẹn.
Ah, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀fàtà ṣí, ẹ̀fàtà ṣí.
Ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀ gan, ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀ gan.
Mo wọ̀nù ẹ̀ ṣí ṣí.
Ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀ gan, ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀ gan.
Ah, èmi kò ti fẹ́ máa lọ́nú ẹ̀mí. Ọlọ́run ló ní ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin o. Ká níṣe lẹ bẹ̀rẹ̀ sí ní kọrin, ẹ kọrin pé ah, olóòtú ètò ti wọnú ẹ̀mí lọ.
Àwọn adáyín padà.
Ẹ mọ̀ pè mí padà. Ẹ kò ṣe Olúwa.
Yes, ma.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín ma, àmín.
Ṣé ẹ ti ṣe àwo orin bóyá ṣé ẹ ti ya fídíò ìkọ̀kan nínú àwọn orin yìí?
Ah, mi ti ya fídíò kankan.
Ẹ ṣùgbọ́n tá a bá fẹ́ lọlé agbára báyìí, tá a bá ní ká tẹ̀ lọ wo àwọn iṣẹ́ tẹ̀ ti ṣe, ṣé ẹ ní àwọn bóyá online praise àbí nǹkan lórí YouTube tá a lè rí wò?
Mo máa ń fi iṣẹ́ díẹ̀díẹ̀ sórí YouTube àti Instagram mi. Àwọn ibi tí máa ń kàn fi Àwọn tẹ́lẹ̀ rí wò wà ń bẹ̀.
Ṣé àwọn ìta lè rí wò wà ń bẹ̀? Tó mọ́lẹ̀ dáadáa, tó dẹ̀ máa tó bí ìṣẹ́jú 2 3.
Mi lè really but ó máa mọ́lẹ̀ ṣá.
Kí ni YouTube name yín?
Ọmọọba Adétósìn.
Ọmọọba Adétósìn. Ó dáa, a fẹ́ dé òkè lọ́hùn-ún, a fẹ́ lọ fẹsẹ̀ rajó díẹ̀ kí àlejò mi kan tún lè sinmi. Ó dáa, wọ́n ní ká lọ wo lára àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe rí ní kòpẹ́kòpẹ́, ká fi fẹsẹ̀ rajó lé. Tá a bá padà dé, àlejò mi wọ́n ṣì wà ń bí. Gbogbo àwọn èròǹgbà tó dáa tán ní ṣe nídìí iṣẹ́ orin, Gbogbo ẹ̀ la ṣì máa gbọ́. Gbogbo nǹkan tí wọ́n ti dojúkọ, gbogbo ẹ̀ la máa gbọ́. Gbogbo bí wọ́n sì ṣe ń tẹ̀síwájú, gbogbo ẹ̀ náà la máa gbọ́. Ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lénìí. Èmi àti àlejò mi, Ọmọọba Adétósìn, gbajúgbajà olórin náà la jíjọ wà lórí ètò olóore ní tá a sì ṣe kí ni à ń fi ọ̀rọ̀ a fi ń jomi toro ọ̀rọ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma, ṣé gan ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ tiẹ̀ ṣé Ọmọọba Adétósìn, àbí kí ni àwọn èèyàn máa ń pè yín nídìí iṣẹ́ orin yìí? Orúkọ tí gbogbo èèyàn mọ̀ yín sí.
Ah, orúkọ táwọn èèyàn mọ̀ mí sí pọ̀ nínú orin o.
Ẹ ṣé àwò.
Ẹ̀hẹ̀. Torí ẹ pé nígbà tí mò ń bọ̀, tí mo ṣẹ̀ ń bọ̀ nínú orin gangan.
Ẹ ṣẹ̀ ń dìde bọ̀.
Ẹ̀hẹ̀. Ní grandpa mi tó jẹ́ grandpa mi ní church, tó bá pè wọ́n fún ní wàásù, àwa máa tẹ̀lé wọn, àwa la máa lọ kọrin kó tó di pé wọ́n gun
Wọ́n gun orí àga wàásù.
So láti ibẹ̀, ìbílẹ̀ bẹ̀rẹ̀ sí máa pè mí ní ọmọ bàbá. So ìgbà tó wá dé stage kan, lọ́wọ́ náà ẹ má máa pè lọ́mọ bàbá mọ́, ẹ máa pè ní ọmọ ọba, tó lórúkọ mi ń jẹ́ Adétósìn. Lọ́wọ́ fi máa lọ ló fi dín pọ́ fi ń pè mí ní ọmọ ọba Adétósìn. So àwọn kan máa ń pè mí ní Elite, ètí normal pronunciation táwọn kan máa ń pè ní Elite. Ẹ̀hẹ̀n, àwọn kan máa ń pè mí ní Elite torí pé mo lè lùlù, mo lè kọrin at the same time.
Ẹ lè lùlù, ẹ lè kọrin. Irú àwọn ìlù wo lẹ máa ń lù?
Ah, mo lẹ́bùn, mo lè lu gángan níwọ̀nba díẹ̀. Mo lè lu tí àwọn kérúbù máa ń pè ní àgbàmọ́lẹ̀, ìlù mẹ́ta yẹn, àkúbà. Mo lè lu drum set díẹ̀, mo lè lu conga, mo lè lu omele, mo lè lu ṣẹ̀kẹ̀rẹ̀.
Ìlù ṣá.
Ìlù.
Kí ló dé tó fi jẹ́ ìlù lẹ́yìn wá rí mú? Àbúrò yín lu
Gbogbo akọ́kọ́tà.
Ah, ṣé ẹ̀yin ni first born?
Èmi làkọ́bí.
Ẹ̀yin lẹ kúkú. Ṣé ó ti túmọ̀ sí pé gbogbo àwọn àbúrò yín yẹn náà band members yín ni wọ́n?
Àwọn méjì tó ti dàgbà bí tèmi nínú wọn náà ni mo máa ń sábà mú jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ààyè bá gbà mí pẹ̀lú wọn.
Wọn ò dẹ̀ kí ń change ẹ̀ fún yín pé
Wípé mo mú wọn jáde?
Pé ẹ gbọ́dọ̀ san normal ẹ̀san fún gbogbo àwọn tó kù.
Irọ́ o. No, normal owó, normal owó tó yẹ kí n san fáràtà náà ni màá san fún wọn. Mi sọ pé torí pé ó jẹ́ àbúrò mi. Normal owó tó bá yẹ kí n san fáràtà náà ni màá san. Nǹkan tó bá yẹ kí n ṣe fáràtà ní tó jẹ́ bí band gangan náà ni màá ṣe fún àwọn náà.
Ẹ máa ṣe fún àwọn náà. Àti ẹ gbọ́dọ̀ sọ pé àwọn àdojúkọ wo lẹ̀yin dojúkọ ní ti band, torí ìlàjì band inú ilé yín ni wọ́n ti máa tẹ̀lé yín. Àbí ṣé mo parọ́?
Pé torí pé àwọn náà wà ní school. So ìgbà míì mo lè má ráyè mú wọn dání.
Wọ́n lè máa tẹ̀lé yín lọ.
Ẹ̀hẹ̀. So àsìkò tó bá yẹ pé ó wà available, tó yẹ pé wọ́n sí ní school time ni màá mú wọn dání.
Máa mú wọn. Ẹ já bèrè báyìí ná.
Ló ṣẹlẹ̀.
Nídìí iṣẹ́ orin láti bí ọdún 8 séní, kí ni àwọn nǹkan tó dàbí constraints fún yín? Àwọn nǹkan tí ẹ̀ ń wò pé, ah, tí ò bá ṣe irú eléyìí, ó yẹ kí n ti kọjá bí, tí ò bá ṣe eléyìí, ó yẹ kí n ti, kémi náà ti súnmọ́ wájú díẹ̀.
Ṣé mo lè kọ́kọ́ fún ní down question yẹn?
Ẹ dáhùn, màá dáhùn.
Kí kọ́kọ́ fún ní down àbí?
Mm, ó ṣe.
Mo fi sọ pé, mo fi sáré sọ pé orin ọ̀gá mi yẹn kan, mo sọ pé Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé mo pẹ́. Ọlọ́run ò pẹ́ rí o, olóore àjẹpẹ́. Ṣé rí, àwọn kan bí àwọn àgbà, bí àwọn bí Bíbélì rẹ̀ sọ ní pé rírun tènìyàn, ṣíṣe ni tọlọ́run.
Ọlọ́run ọba.
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan tí mo rò ní pé, ah, bí a tó bá tó bí irú ọdún báyìí, ó ti wù mí kí n ti ṣe irú nǹkan báyìí, but àwa máa rò ó ni. Ọlọ́run tún níbò mi tó tún bá wa mú lọ.
Tó dáa.
So nǹkan tí èmi rò nígbà tí mo ṣe first album mi yẹn ní 2019 ní pé bí i the following year, màá drop another album or kí n ṣe fídíò èyí tí mo ṣe yẹn.
Album. Video.
Wọ́n dà pé ọdún tó tẹ̀lé yẹn kọ́ ni kí ló tẹ̀ pé kí n tó ṣẹlẹ̀, ṣé kò ń ṣe COVID àbí nǹkan kan.
COVID-19.
Ìyẹn tiẹ̀ ba gbogbo nǹkan jẹ́ ní tiẹ̀.
COVID-19.
Ìyẹn kàn ba gbogbo nǹkan jẹ́ pátápátá ń tiẹ̀ ni, àbí ká sọ pé ó tún gbogbo nǹkan ṣe, àwọn sọ pé ó ba gbogbo
Ó tún ṣe, ó tún ṣe. Nítorí nínú ọdún COVID tá à ń sọ pé wọ́n ba gbogbo nǹkan jẹ́ pátápátá yìí, ní àwọn olórin kan, àwọn olórin kankan ni wọ́n ti rí ògo wọn.
Ẹ̀hẹn, Bẹ́ẹ̀ ni. So òun ló jẹ́ kí ó tiẹ̀ kí gbogbo nǹkan tún rí bákan bákan nígbà yẹn. Then nígbà yẹn dẹ̀ ni mo sì wà ní school náà. Mo sì wà ní school. So mò ń try láti Amend gbogbo ẹ̀, mi fẹ́ fi ìkan pa kan lára bẹ́ẹ̀. So mo ń try láti amend gbogbo ẹ̀ mọ́ra wọn ni. So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. So àwọn nǹkan tí mo wá feel pé kí n ti ṣe ń gbà yẹn was pé kí n ti ṣe fídíò orin mi, kí n dẹ̀ ti drop second album, torí àwọn fans mi sì máa ń disturb mi. But ẹ mọ̀, school èèyàn wà. Then level tí mo wà nígbà tí mo ṣe first album mi kò ń ṣe level tí mo wà nígbà tí mo máa pé kí n drop another album. So difficulties gan ní school gan tún wà ń bẹ̀. So mo dẹ̀ ń try láti amend gbogbo ẹ̀. Nǹkan tí mo mọ̀ kí mo kàn ń ṣe was pé mo ṣe rehearsal mi steadily, torí tí wọ́n fẹ́ gba iṣẹ́ wedding, burial, torí mo rí pé mo rí yẹn gbà dáadáa. So but pé iṣẹ́ album kò tó máa take èèyàn very long time ni.
Àwọn yẹn gan Náà ni ò ní jẹ́ ráyè sí album.
So nǹkan tó ṣẹlẹ̀
Èèyàn ò rí ibi tí ó ti mọ rówó owó ojoojúmọ́, yóò wá máa jókòó ti eléyìí tí marketer sọ pé àti mọ̀ ẹ́, àti ìṣe, àti mọ̀ lọ́kọ́ 500,000 wá ká tó bẹ́ẹ̀ release ká tó bẹ́ẹ̀ release album.
Wàhálà tẹ wàhálà tẹ wà lórí yẹn gan.
Ẹ jẹ́ àṣẹ báyìí ná. Àwọn singles yẹn tó wà nílẹ̀ ti tó mélòó?
Singles mi tó wà nílẹ̀ tí máa tó bí àbí márùn-ún.
Bóyá bíi márùn-ún.
Tí máa tó bí márùn-ún.
Kí ni àkórí wọn?
Ìkan jẹ́ Ọ̀rọ̀ Ayé.
Ọ̀rọ̀ Ayé.
Ìkan jẹ́ Ọ̀gbàgbà tí ń Gbani. That's The Great Saviour. Ìkan jẹ́ Testimony. Yeah. Ìkan jẹ́ Merciful God. Ó pọ̀ o, ṣé mi lè rántí gbogbo ẹ̀ tán báyìí? Ó pọ̀.
Ẹ ti sọ bíi mẹ́rin náà.
Ó pọ̀.
Ẹ ti sọ bíi mẹ́rin náà.
Ó pọ̀.
Ẹ a sì máa wò kan náà tẹ́ ṣe máa kọ fún wa kó tó di pé ẹ máa lọ. Ẹ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé nídìí iṣẹ́ tẹ́ bá ti rí orin jùjú gbà, orin wedding, orin òkú àgbà, sọmọ lórúkọ, birthday àti gbogbo ẹ̀, ẹ ti ń keep yín going. Kí lẹ ṣe ń ṣe ní àárín yẹn tó fi ń dánmọ́rán?
Ṣé tí ò fi pa school lára bí tí mo fi ń Ṣe ṣe tán ni.
Ṣe bí ẹ ti kúrò school báyìí? Ẹ ṣẹ̀ ṣe tán ni.
Ṣe ṣe tán Ṣe fẹ́ sìn ìjọba báyìí.
Ẹ tí ì sìnjọba? Ẹ ṣe máa lọ
Ṣe ń prepare àti lọ báyìí.
Ìbéèrè ọ̀tọ̀ tí ẹ nìyẹn. Ẹ mọ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ ń rí àwọn yẹn gbà dáadáa. Kí lẹ ṣe ń ṣe tẹ́ ẹ fi ń rí àwọn yẹn gbà dáadáa ni mò ń sọ?
Ẹ̀ ń pé ó ní nǹkan kan tí wọ́n máa tóyìnbó máa ń pè ní consistency. Ní pé o mi mọ̀ mi fẹ́ sọ Yorùbá. You are trying to push it. Then mo dẹ̀ jẹ́ nǹkan tó máa ń sacrifice ara mi fún nǹkan gan. Tí bá rí pé venue tí mo wà yìí, èèyàn báyìí báyìí mo lè ṣe birthday surprise fún, tó máa link mi pẹ̀lú àwọn èèyàn tó tún lágbára. Màá máa ń figure ara mi pé okay, tí bá ṣe nǹkan báyìí fún èèyàn kan nínú venue yìí, mo máa rí nǹkan báyìí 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 gbà jáde in return. Kò ń ṣe owó tó fẹ́ fún mi. So mo máa ń try láti wá sacrifice ara mi gangan, màá wá lọ ṣe ahead. So tí bá ti wá ṣe, òyìnbó máa ń pè ní awareness. Mo ti call awareness mi sí gbogbo nǹkan bẹ́ẹ̀.
Dá mi síwájú.
So torí nǹkan tó gbé mi jáde gangan ní school tó yẹ kí n máa rí gbogbo iṣẹ́ yẹn gbà nílọrin dáadáa was à ń pé ó dà pé 2019 kọ́ lọ ṣe ìdìbò kan gbà yẹn. So ní department mi náà, èèyàn kan fẹ́ lọ fún president, mi ì mọ ẹni tó fẹ́ lọ.
President department.
President department mi. So èèyàn kan wá wà ní ẹ̀gbẹ́ mi tó máa ń kó máa ń ṣe rehearsal steadily, ìyẹn mi kì í fi ń ṣeré. So wọ́n náà pé ọmọọba bó ṣe máa ń kọrin tó kàn máa ń ṣe gbogbo, èèyàn kan fẹ́ lọ fún president tó ṣe kúkú kọrin fẹ́ nìyẹn. So wọ́n á kọ́kọ́ wò pé àwọn ọmọ Èkó lè mi ò máa kọrin tí ò ní fún mi lórí lọ, mi ò ṣe. So ó ṣáà dúró sọ́rùn mi, mo wá lọ sí studio, mo ṣiṣẹ́ yẹn láì tẹ̀ mẹ́ni tó mi mọ̀ tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi gan, mi ò dá mọ̀. Mo ṣáà ṣe láti inú mi wá, mo kọrin campaign yẹn fún un. Orin wa bẹ̀rẹ̀ sí máa move, ta ló kọ́, ta lẹ́ni yìí? Bàtọ́ náà dẹ̀ máa tó wá gbógun fọ́lẹ̀ mi gbà yẹn, ẹni wá tó wá wọlé as president. So bọ̀bọ́n yẹn wá ní wókè òun fẹ́ rí mi, mo wá lọ bá. So láti ibẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa link ẹ̀ kó ti di president, so òun náà máa ní àsọwọ́pọ̀ àwọn president.
Agbára ti dé.
So wá bẹ̀rẹ̀ sí máa link mi pẹ̀lú àwọn èèyàn. So church kan náà dẹ̀ wà pé Cele máa ń lórúkọ, kò sí tí Cele bá wà, Cele máa lórúkọ. So ìmọ̀ church kan wá, wọ́n pe church yẹn Cele. So èèyàn kan wà níbẹ̀, wá gbórin pé ó kọrin fún èèyàn bàbá ìwà kọrin fún èmi náà. Láti bẹ̀ ọ́nà kan wá pé wọ́n ṣe kíní kan ní bí Elion Week. Wọ́n gbé mi nìyẹn. Láti bẹ̀ mo wọ banner, mo wọ gbogbo ẹ̀, mo bẹ̀rẹ̀ sí máa move nìyẹn díẹ̀ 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 díẹ̀. So mo dẹ̀ bẹ̀rẹ̀ pé ní school, ọmọ náà àwọn kan máa ń pè ní admin block. Mo ti rí àwọn èèyàn bíi chairman chairman ń bẹ̀ kókè àwọn èèyàn báyìí báyìí. So willingly mo kàn lè lọ bẹ̀ lọ ṣe birthday surprise fọ́gà kan bẹ̀. So láti bá ní àpọ́nmọ́ mi kan ní o, ẹgbẹ́sẹ̀ wedding fún un. So ló jẹ́ kí gbogbo kíní yẹn kó rọ̀ mí lọ́rùn gan.
Jẹ́ kó rọrùn.
So mi bẹ̀rẹ̀ sí máa fi ríṣẹ́ gbà dáadáa.
Níbi à ń ṣe surprise fún yàn, à ń ṣe àwọn ìwọ̀sí mi wo lẹ ti gbà rí?
Ní pé
Bóyá ẹ kàn wí pé, "À, ọ̀gá yìí, tá bá dẹ̀ ṣe surprise fún, ó dẹ̀ lè dá." Ẹ kàn máa ń gbọ́ surprise turn.
Tán rán gàbí ó ti yé bẹ́ẹ̀.
Surprise turn saga.
Ẹ mọ̀ ń ṣẹlẹ̀. Ṣé kí n padà sọ́rọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ pé dúró sáwùjọ àwọn èèyàn tó ti cherish ẹ, tó ti value ẹ?
Wúlò ẹ, bẹ́ẹ̀ ni.
If I will do something like that, I don't just do it anyhow. Mo máa ń ṣe níṣe pé mo ti mọ̀ pé èèyàn báyìí, ó máa dùnnú.
Appreciate ẹ.
Ẹ̀hẹ́n. Mo ti kúrò lọ́dọ̀ ní school mi rí, lọ sí Ìlọrin lọ sùn torí pé mo fẹ́ ṣe surprise fún chairman kan nínú bank, tí mo pe àwọn pàdé mi pé ẹ jọ̀wọ́, ló máa bá mi ṣe fídíò, tí mo dìídì very early mo ti lọ ilé ẹni yẹn. So ẹni yẹn ó shock, ẹni yẹn ní òpá, "Ah, ọmọ ọba, school yẹ kó wà báyìí, kí ló wá ṣe nílé mi?" So ó jọ lójú gan. So wọn náà, èmi náà tó fẹ́ ṣe náà, mi ní dédé lọ ṣe lọ́dọ̀ èèyàn tí mo mọ̀ pé at the end of the day gan kò ní á wò pé
Bóyá ajá ni wọ́n tún lẹ̀ fún yín.
So ìwẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ pé business education mo read, so láti ṣí brain ẹ lẹ̀ ní pòkè nǹkan báyìí mo lè ṣe fún èèyàn kan báyìí, kò ń ṣe owó tó fẹ́ fún mi, but báwo ló ṣe lè link mi pẹ̀lú àwọn tó tún ga, so èmi á lè rí iṣẹ́ yẹn gbà. So iṣẹ́ tèmi bá rí gbà, owó tó yẹ kóun fún mi yẹn, mo ti lè rí times four nínú iṣẹ́ yẹn.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí ná. Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ọ̀gá yín kan, olórin, ẹ fẹ́ràn wọn. Kí ni àwọn criteria tẹ máa ń wò tẹ fi máa ń sọ pé, "À, ẹni yìí ọ̀gá mi, ẹni yìí mentor mi" nínú àwọn olórin?
One, setting of stage as a live band. Ẹlòmíì wọn bá ń set stage àtọ̀, ìyẹn ìkíní. Ìkejì, bó ṣe máa ń coordinate, pé ọ̀tọ̀ ní kó set stage, ọ̀tọ̀ ní kó bó ṣe ń coordinate stage. Ìkẹta, bó ṣe ń gbé orin kalẹ̀, bó tí tó ní kálukú fi ń gbọ́ orin ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni.
So tí bá wo bẹ́ni ẹ ṣe máa ń gbé orin kalẹ̀, irú ọ̀gá mi tí mo sọ ẹ́ sìn gbéra báyìí sìn, wọ́n ò mọ̀ mí, èmi náà ò rí wọn.
Ìbéèrè tí mo fẹ́ béèrè nìyẹn pé.
Ẹ̀hẹ́. So wọ́n mọ̀ mí, èmi náà ò rí wọn. Mo kàn jíyàn tó yẹ pé mo like bó ṣe máa ń gbé orin wọn kalẹ̀. Kò dìgbà tí èèyàn bá kọrin 1 million, orin kan kó la ayé já lẹ́ẹ̀kan náà, ó ti kò dìgbà tí èèyàn bá kọ gbogbo igba orin kọ, ẹ̀hẹ́, ìyẹn kọ́ ni kókó. So orin kan tó dẹ̀ fẹ́ kọ yẹn, kò ń ṣe nǹkan kò lẹ́yìn tí ò ń ṣe nǹkan tó máa wọ bí i 4 minutes. Láàrin bí i 1 minute yẹn, ó máa wà touching. So pattern tí mi fi like wọn nìyẹn. Mo dẹ̀ léèyàn kan tó yẹ pé mo mọ̀ pé òun lè kọ, ó máa kọ bí orin bí i 10 minutes, ó lè jẹ́ bí at the end of that 10 minutes yẹn ló ṣe máa lọ fi nǹkan tó fẹ́ sọ láti bẹ̀rẹ̀ yẹn ló ṣe máa lọ fi sí.
Lè ṣe máa rí nǹkan mú.
So pattern bó ní kálukú ṣe ń kọ orin wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ó jẹ́ kí n máa ń like, ó jẹ́ kí n kàn tó báyìí mo fi like nǹkan báyìí. Ẹlòmíì ó jẹ́ pé bí abẹ́lẹ́ ṣe ń set stage yẹn mo ṣe like, ẹlòmíì ló jẹ́ pé bó ṣe ń kọrin mo ṣe like ẹ̀. So yàtọ̀ síra wọn.
Tá bá ń pè àwọn àfojúsùn yín yàtọ̀ sí àwọn tẹ́ ti dárúkọ wọn, àwọn míì wo lẹ tún wò?
Mo ìwà yìí, ṣé wọn pé èèyàn kan wà mí, wọ́n máa ń pè ní ẹni Sadimola Suzy, Ondo lẹni ẹ wà. Mo like pattern orin ẹ̀gbọ́n ẹ̀ bọ̀ ẹni ẹ ọ̀gá yẹn read law. So normally ẹ̀ pé tó bá rí olórin, tó bá ní kó olórin sọ̀rọ̀, á dàbí pé kókò sọ̀rọ̀ Yorùbá, kókò sọ̀rọ̀ pé normal thing that thing expect is a regular word pé okay, Yorùbá kò. So gbà tí ọ̀gá yẹn máa sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, in fact English yẹn gan ju Ah, ó jẹ́ ẹni tó wà ń lo òyìnbó lọ.
Ó dán mọ́rán. Ó wá yọ̀.
Ẹ mọ̀, mo tún wò lọ́kàn mi pé ṣé olórin lẹ̀gbọ́n yìí ṣá, torí Yorùbá lẹ̀gbọ́n yẹn fi ń kọrin. So mo take time láti lọ wo biography ẹ̀gbọ́n yẹn gangan, mo á discover pé law ló read. So ó jẹ́ kí inú mi tún dùn pé okay, àtún láwọn tó yẹ pé wà educated nínú iṣẹ́ yẹn, tó yẹ pé kò ń ṣe nǹkan tó yẹ pé it's not just that kind of regular speaking of vernacular up and down.
Ah, èdè Yorùbá vernacular àbí mi gbọ́?
No, ẹ get nǹkan tí mo sọ.
Ẹ kó jẹ́.
No, ẹ get, no, ẹ má get it wrong. Ní pé tó bá rí olórin, wọ́n ti fi hàn pé Yorùbá ló máa sọ.
Mo gẹ́ o. Yorùbá ẹ̀ ṣe Yorùbá ẹ̀ ṣe vernacular.
Ẹ Ok.
Ah. Yorùbá, èdè alápọ̀nlé, èdè tó dùn.
Àpọ́nlé Owó tá fi ń jẹun náà nìyẹn. Ẹ get nǹkan tí mi sọ.
Vernacular ẹni kẹ́ ẹ bá ń yọ kúrò nú ẹ̀.
Ok Mo yọ vernacular yẹn kúrò níbẹ̀.
Ẹ bá ń yọ, ẹ ṣe.
Nípa ẹ mọ̀ pé wọ́n ti máa wò níwọ̀n pé ẹni yẹn nípa èèyàn báyìí pé Yorùbá ló máa sọ.
Ẹ jèrè. Lẹ́yìn èdè Yorùbá kò sédè míì mọ́, ẹ dákun.
Yorùbá náà làwọn náà fi ń jẹ, Yorùbá náà làwọn fi ń kọrin.
Ó dáa, ó dáa. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ta.
Yes, ma'am.
Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ẹ tó ń ṣe àwọn okòwò kéékèèké.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún wá dé tí ẹ kúkú jókòó ti orin nìkan?
Tẹ́ ẹ wò pé kẹ́ tún ṣe okòwò
Àwọn tá bá wájú náà jókòó sórin nìkan. Tó bá fi lè mú àwọn tá bá wájú tó ti ní owó, tó ti kọ́lé, tó ti ní fame nínú iṣẹ́ orin, tó dẹ̀ jókòó sórin nìkan.
Tọ́ tẹ bàtì.
Ah, kò wá ní Kò wá ní pọ́nrún èmi náà lé kí èmi náà wá jókòó sí orin nìkan.
Tán rẹ̀ pẹ̀. Sí orin nìkan. Iṣẹ́ orin, a mọ̀ pé ó ti ń da dọ́là, ó ti ń da oríṣiríṣi nǹkan fún yín. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ṣùgbọ́n kí èròǹgbà wo lẹ̀ ń gbà nípa láti tún máa rí Ọmọọba Adétósìn láti máa tẹ̀síwájú nídìí iṣẹ́ orin yìí? Kí ni àwọn èròǹgbà yín? Ká máa fi yẹn náà, ká máa fi
Ẹ pé ní tí a ti parí ilé ìwé báyìí. Ẹ̀hẹ̀, òun ní pé ká bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn fully báyìí. Torí pé kò sí nǹkan kan tí èèyàn ti fẹ́ ṣe mọ́ ní school mọ́. Orin ló kàn báyìí. So ká dẹ̀ máa, mo ti ń try láti prepare second album mi. So tí yẹn dẹ̀ máa, tó máa kilẹ̀.
Ó máa kilẹ̀ dáadáa, ó máa rinlẹ̀ dáadáa dáadáa.
Ìyẹn máa rinlẹ̀ torí mi ti ìyẹn gan sí Nàìjíríà gan ló ti ń ṣe gan.
Ó pọ̀.
So kò tó máa Torí ẹni tó àwọn tó jẹ́ bí musicologist àjọ ṣiṣẹ́ ní first album mi, average wọn ti travel out.
Ó pọ̀ yẹ́yẹ́.
So iṣẹ́ tí mo lè ń ṣe lọ́wọ́ náà, gbogbo wọn ti ní studio l'abroad. So a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé tọ́lọ́run gbé wa dé, tọ́lọ́run dẹ̀ ń gbé wa lọ. Ẹ̀hẹ̀. So iṣẹ́ kejì yẹn náà Ẹ̀hẹ̀, so ẹ̀mọ̀ kó dẹ̀ ní kò ní pọ́nyàn lé ní pé the kind of food we serve in the first one, kó jẹ́ oúnjẹ yẹn náà la máa tún wá serve ní second one, wọ́n láti ní another spice tó máa
Àwọn ibi tá a ti ń mú wa bọ̀. Tún máa serve Ó gbọ́dọ̀ ta lẹ́nu, á ní ṣó ta lẹ́nu, ó ta lẹ́nu.
So ló ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ó dà, àkórí wo lẹ̀ ń wò tẹ́ fẹ́ fún second album yìí?
Ah, àkọrí yẹn, wọ́n máa ń gbé wá ni o.
Wọ́n máa ń gbé wá ni, wọ́n ò tí ì gbé wá.
Wọ́n ti gbé wá o.
Ó dáa, yóò dọ̀bẹ̀ lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ làǹgbà bíi tiyín ní àmọ̀ràn kékeré kan tẹ̀ mú wá láti lé fún wọn léni, ká máa fi yẹn náà kó gbogbo ẹ̀ ńlẹ̀ tán pátápátá lọ́jọ́ tòní.
Àmín. Àmọ̀ràn tí mo lè gba àwọn èèyàn ni pé kọ́kọ́ nígbàgbọ́ nínú iṣẹ́ wọn, kó dẹ̀ súnmọ́ Ọlọ́run. Ọ̀tọ̀ ni kéèyàn nígbàgbọ́ nínú iṣẹ́ tí èèyàn ń ṣe, ọ̀tọ̀ ni pé kó dẹ̀ tún súnmọ́ Ọlọ́run. Tó bá nígbàgbọ́ nínú iṣẹ́ tó ń ṣe, tó dẹ̀ súnmọ́ Ọlọ́run, iṣẹ́ yẹn kan ló máa padà wá dìṣẹ́. But tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó dẹ̀ tún nígbàgbọ́ nínú iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run náà ló lè gbé ẹ ga. Bí àṣà àdúrà mi ní pé Olúwa polongo mi tògótògó.
Polongo mi tògótògó.
So tọ́lọ́run bá ti polongo yàn, Ẹ̀hẹ̀, ọ̀tọ̀ ni pé kọ́lọ́run ọ̀tọ̀ pé àyè Olúwa polongo mi, ọ̀tọ̀ nìyẹn.
Oyin tẹ́ wà nílé. Ọ̀nà oríṣiríṣi ọ̀nà.
Ẹ̀hẹ̀, but Olúwa polongo mi tògo tògo.
Èèyàn lè fi
Tọ́lọ́run bá ti polongo tògo tògo, Ọlọ́run lè polongo iṣẹ́ ẹ tògo tògo, Ọlọ́run lè polongo wọ gangan fúnra ẹ tògo tògo. So máa jẹ́ kí iṣẹ́ yẹn tó wá rọ̀ ẹ́ lọ́rùn.
Kó rọrùn, kó rọrùn. Ọlọ́run máa polongo gbogbo wa pátápátá pẹ̀lú ògo wa láṣẹ Èdùmàrè.
Àmín, Àmín,
Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn aráalé àti bá yín pàdé lórí social media yín pátápátá fún àwọn aráalé.
Ẹ lórí Facebook, mò ń jẹ́ Ọmọọba Adétósìn Ẹ̀fátà.
Ọmọọba Adétósìn Ẹ̀fátà.
Mo tún Mo tún jẹ́ Ọmọọba Adétósìn lórí kejì.
Ẹ́?
Lórí kejì ẹ̀.
Ah, mo rò bẹ́ẹ̀ ní lúkúlùkù jẹ́.
Lórí kejì. Because àwọn ẹlòmíì ò kí ń lè ráyè get Ẹ̀fátà yẹn.
Ẹ̀hẹ̀n, ìkejì jẹ́ Ọmọọba Adétósìn.
Ọmọọba Adétósìn.
Mo ṣàgbọ́ lórí ọmọ, mo tún gbọ́ lórí Ọmọọba Adétósìn.
So lórí Instagram, Ọmọọba Adétósìn. Lórí TikTok náà, Ọmọọba Adétósìn. Àti gbogbo nǹkan tá a ní náà nìyẹn.
Lórí TikTok, Ọmọọba Lórí YouTube, Adétósìn náà ní gbogbo ẹ̀.
Ọmọọba Adétósìn. Ọmọọba Adétósìn.
Ọmọọba Adétósìn, ẹ máa ronú sí àwọn orin tí ẹ fi máa dágbére fún wa tán pátápátá lórí ètò lẹ́ni bẹ́ẹ̀ mi ti ń ṣe ẹ̀ yí pé àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa lórí ilẹ̀ ayé. Ẹ ò kíjù kó pọ̀ ṣókí báyìí, òun náà ni ọbẹ̀ ògì. Gbogbo yín tẹ̀sí bá mi jẹ tèmi, gbogbo yín pátápátá náà ni mo kí wípé ẹ ṣeun gan ni tẹ́ ẹ fi àyè sílẹ̀ fún mi. Ẹ jẹ́ ọ̀rọ̀ mi, ẹ jẹ́ ó sú yín. Ìfẹ́ mi tẹ́ ẹ sì ń ní náà báyìí yóò mọ̀ gbòòrò sí lọ́kàn yín náà ni láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ yí pé ní gbogbo ìgbà náà lẹ́yìn náà máa ń rí ẹyọ kan tàbí méjì mú. Gbogbo nǹkan tí Ọmọọba Adétósìn tá àtijọ́ ń sọ látàárọ̀, mo mọ̀ yí pé ẹ̀yin náà ẹ ti yọ díẹ̀díẹ̀ níbẹ̀, ẹ̀yin náà ti mú sọ́wọ́ òsì, ẹ̀ sì ní fi jẹun. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mo ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ ìtìyín gangan tí ò kọ́ mọ̀. Tí bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára tèmi náà.
Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí TikTok. Ẹ wá bá wa ń bẹ̀ kẹ́ ẹ tẹ́ ẹ bá ti miss lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ wá bọ̀ lórí TikTok, ẹ ríran wò. Tẹ́ bá gbọ́, ẹ sì máa ríran wò. Gbogbo yín tẹ̀sí fi ọ̀rọ̀ kórí aránṣẹ́ sí wa, gbogbo yín pátápátá náà ni mo kí. Èjì mi náà ní kí n máa kí gbogbo wa pátápátá. Níṣẹ́ la sáré ránṣẹ́ jáde lọ. Ẹ o, kó tó wá di pé a máa sọ pé rẹ àtayọ̀ náà láti fi pàdé ní ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Ọmọọba Adétósìn, wọ́n fẹ́ jù sí wa níbàdí, wọ́n ní ẹ lùlù sí wa níbàdí gbégbégbé. Ó yá, kẹgbélẹ̀.
Arise and walk, my glory. Ògo ayé mi dìde kó gba òmìnira. Hey, hey, arise and walk, my glory. Ògo ayé mi dìde kó gba òmìnira. Ògo mi dìde, mo ní kó gbòmìnira. Má ṣe ṣẹrú o, ògo mìíràn ó jàre. Arise and walk, my glory. Ògo ayé mi dìde kó gbòmìnira.
Gbòmìnira lọ́wọ́ ìjákulẹ̀ láyé. Ògo ayé mi dìde kó gbòmìnira. Gbòmìnira lọ́wọ́ delay nínú ayé yé. Ògo ayé mi
dìde kó gbòmìnira.
Sọ pé
Arise and walk, my glory.
Ó yá.
Ògo ayé mi dìde kó gbòmìnira.
Ọmọọba Adétósìn, nítorí àwọn ẹgbẹ́ mi ti ń gun Ferrari. Ògo ayé
Mi dìde kó gbòmìnira.
Àwọn ẹgbẹ́ mi ti nílé ní Banana Island jàre, kí ló ń ṣẹlẹ̀?
Ògo ayé mi dìde kó gbòmìnira.
Ẹ wo, ẹ̀yin náà máa sọ tiyín pé ògo ayé tèmi dìde kó gba òmìnira. Ọmọọba, ẹyẹ ìjájọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.